Kí ló ń ṣẹlẹ̀ sí mi gangan náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́jọ́ mẹ́ta yìí? Because mi ò fẹ́ understand. Èyí iṣẹ́ kò lọ déédéé. Ibi tí mo tún ti ń manage, wọ́n tún ní kí n má wá mọ́.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hùn jọ̀ọ́.
Ọlọ́run máa gbà mí o.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hùn. Òun ronú wípé wọ́n dá ẹ dúró níbi iṣẹ́ àbí? Jẹ́ n bi ẹ́ léèrè ìbéèrè kan. Kí lorúkọ rẹ gangan?
Ògúntádé lorúkọ mi.
Ẹ̀hẹ́n.
Mi ò ṣe mọ́ lóòótọ́. Torí pé a ti di ẹni ọ̀tun, a ti dẹni ìgbàlà, wọ́n ti wẹ̀ wá mọ́ kúrò nínú ohun àtijọ́.
Ẹ̀hẹ́n. Lóòótọ́.
Ohun àtijọ́ ti kọjá lọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé wo ò mọ̀ wípé ohun tá a bá fi bí ni, ibi a bá bí ni sí a máa roni ni? Ẹ́ nígbà tí gbogbo ẹ̀ wá dojúrú tán, ẹ wàá máa sọ pé ẹ ohun àtijọ́ ẹ kinní kan ni. Jẹ́ ń sọ fún ẹ o, ibi a bá ti bí ni ń roni. Ẹ̀yin. Ọ̀pọ̀lọpọ̀ lẹni tá a bí nídìílé onífá, tá a bí nídìílé oníṣàngó, tàbí tá a bí ní ìdílé ọlọ́ya. Àmọ́ báyé ṣe ń yí padà ló ń sọ wípé ohun àtijọ́ ti kọjá lọ. Àwọn èyí sì máa ń fà á, ó máa ń fa àkóbá fún ọmọ tá a bá bí ní ìdílé oníkálukú, nítorí pé ó ti pa ibi tá a gbé bí, ó ti parun.